Àjò sọ́run ò rọrùn. Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o. Bàbá mi máa má jẹ́ kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ó jìn, ó jìn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ mọ̀ rọrùn o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ayérayé, dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà.
Má jẹ́ Ayérayé, dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà o.
Má jẹ́. Ìrìn àjò sọ́run ò rọrùn. Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o. Bàbá mi máa má jẹ́ kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ó jìn, ó jìn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ mọ̀ rọrùn o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ayérayé, dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà o.
Dákun gbàdúrà mi o. Má jẹ́.
Bọ́mọ ìgbàlà bá ríra, orin hallelujah ni wọ́n ń fi sẹ́nu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi tiẹ̀ láti wà lórí ètò ní ọ̀sẹ̀ yìí. Ọba tó dá wa, tó dá wa sí títí dọjọ́ òní, ọba tí ò jẹ́ ká ti dẹni àgbégbìn, a dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ̀. Lọ́sọ̀ọ̀sẹ̀ lórí ètò ìrìn àjò ìgbàgbọ́, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé a máa ń rin ìrìn àjò lọ́kan òjọ̀kan lọ sí ọ̀dọ̀ àwọn àgbà nínú ìrìn àjò ìgbàgbọ́. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin, òpómúléró mọjà àlè kan tó. Yorùbá ni mí o, Àyọ̀ká Òdì nílé bàbá tó bí mi lọ́mọ. Lórí ètò ìrìn àjò lọ́sẹ̀ yìí, a wà ní ìlú Àjùwọ̀n ní ìjọ Ajíbọ́dẹ ní ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn Lawrence Awoniyi Ìṣọ̀lá àti olùrànlọ́wọ́ wọn, díákónì obìnrin Esther Ẹgbẹ́yẹmí Ìṣọ̀lá. Bàbá mi àti màmá mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé tí ẹ gbà wá láàyè ní ọ̀sẹ̀ yìí láti wá sí ọ̀dọ̀ yín. Ẹ̀yin aráalé, àyábẹ́lẹ̀ ó bẹ aré aré kọ́ iṣẹ́ ni. Ẹ wá nǹkan fìdílé nítorí pé ìrìn àjò tá a rìn lọ́sẹ̀ yìí, ọ̀dọ̀ àwọn àgbà ni a wà. Ó dá mi lójú pé nígbà tá a bá máa fi parí ètò yìí, ẹ̀kọ́ kan tàbí òmíràn a máa rí kọ́ nínú ètò náà. Bàbá mi, ẹ bá mi dárúkọ yín ní kíkún, ọmọ ìlú tẹ́ ẹ jẹ́, ibi tí a ti bí yín, agboolé tí a bí yín sí àti àwọn òbí yín.
Orúkọ mi ni Lawrence Awoniyi Ọmọwọlé Ìṣọ̀lá. A bí mi ní ìlú Ìpẹ̀tu Ìjẹ̀ṣà ní agboolé Àṣọlá Fátọ̀míwá.
Ìgbà tí a bí yín?
A bí mi ní ọdún 1947 ní oṣù kejìlá rẹ̀.
Ẹ ṣé púpọ̀. Màámi, ẹ máa bá mi dárúkọ yín, orúkọ tí a bí yín, tí a sọ yín ní ìjọ́ kẹjọ, kì í ṣe orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́ báyìí, orúkọ ibi tí a ti bí yín, àwọn òbí yín, agboolé yín, ìlú yín.
Orúkọ mi ni Esther Ẹgbẹ́yẹmí.
Àjíkí.
Àjíkí.
Ṣé oríkì ni Àjíkí yẹn àbí orúkọ?
Orúkọ ni o.
Orúkọ ẹ̀, ẹ ṣé. Ìgbà tí a bí yín, ọmọ ìlú bo ni yín?
Ọmọ Ìpẹ̀tu Ìjẹ̀ṣà.
Ìpẹ̀tu lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni.
Agboolé bo la bí yín sí?
Agboolé Ọ̀dọ̀fin.
Ẹ ṣé màámi.
Ẹ̀sùn.
Tá a bá wo orúkọ tí bàbá mi, orúkọ tẹ́lẹ̀ ń jẹ́, a máa rí i pé a bí yín sí Fátọ̀mí. Kí lẹ pe orúkọ agboolé yín yẹn? Fátọ̀míwá àbí kí lẹ pè é?
Bẹ́ẹ̀ni, Fátọ̀míwá.
Fátọ̀míwá. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́, ẹ̀ ń jẹ́ Awóníyì. Ifátọ̀míwá, Awóníyì, Lawrence, báwo ni gbogbo wọn ṣe wọnú ara wọn?
Awóníyì yẹn, òun ni bàbá bàbá mi sọ mí, nítorí pé onífá ni wọ́n. Àwọn fún ara wọn ló jẹ́ Fátọ̀míwá Àṣọlá.
Àṣọlá.
Àṣọlá yẹn làwa sọ di Ìṣọ̀lá. Tó náà, bàbá yẹn kan nínú àwọn aláwo ìlú ni nígbà ayé ẹ̀. Nígbà tí wọ́n wá bí èmi, wọ́n wá sọ mí ní Awóníyì. Ìyá bàbá mi wá sọ mí ní Ọmọwọlé, nítorí pé ìyá bàbá mi Ọmọlọ́lá lórúkọ ẹ̀. Ó wá fi ọmọ yẹn, ó wá fi sọ mí.
Ọmọwọlé Ọmọlọ́lá. Ẹ ṣé. Ẹ bá mi ṣàlàyé àwọn iléèwé tí ẹ lọ.
Mi ò kàwé púpọ̀ náà.
Ètò ẹ lórí ọ̀fẹ́ àti kà.
Bẹ́ẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ìpẹ́tù Ìjẹ̀ṣà náà ní St. Paul's Anglican Church ní ọdún 1953. Mo wá parí ẹ̀ sí Ansarudeen Primary School ní ọdún 1962. Ẹ rí i pé ìrìn àjò yẹn gùn díẹ̀.
53, 62, ọdún 9.
Ó ara ìrìn àjò ìgbàgbọ́ náà nìyẹn.
Ìrìn àjò ilé onífá lẹ ṣì ń rìn gbà yẹn, sí ìrìn àjò gbà.
Ìrìn àjò ilé onífá.
Ìrìn àjò Awóníyì ló ń lọ léèwé ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni o, níbi tí àwọn orogún ilé pọ̀ rẹpẹtẹ tí wọ́n fẹ́ kí èèyàn kó ṣàṣeyọrí. Ìwé tó yẹ ká kà pápápá ká kó ń bẹ̀. Òní orí ọ̀la ọ̀run.
Tá a bá sọ̀rọ̀ nípa orogún, ìyàwó mélòó ni bàbá yín fẹ́?
Bàbá bàbá mi, ìyàwó tó nìkan nìkan fẹ́ ó tó mẹ́fà.
Ìyẹn bàbá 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 tí yín gangan.
Bàbá tèmi gan.
Wọ́n wọ bàtà bàbá wọn.
Bí i méjì ní péré.
Péré. Mẹ́ẹ̀ lọ́lọ́run bá wí.
Méjì ni bàbá mi fẹ́. Èyí tó fẹ́ yẹn gan náà tí ìbá ṣe pé torí wọ́n máa ń bu bàbá yẹn ní ìyàwó ni, bàbá àgbà yẹn.
Ẹ ṣe mọ̀ pé onífá ni wọ́n máa ń fi wọ́n bọdún ṣọdún fá.
So wọ́n máa ń bu níyàwó ni.
Àwọn òdẹ̀ láwọn ò fẹ́.
Òun ló di ah mi à ní ọ̀rẹ́ mi ni ẹ o, mo fẹ́ kí a jọ dáná, á sì fún un. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá mi. Màmí.
Máa.
Ẹ ṣàlàyé, ṣé ìwé ni àbí iṣẹ́, èwo ni ẹ ṣe nu méjèèjì?
Mo lọ sí school ní St. Mary's School ní Ìpẹ̀tu Ìjẹ̀ṣà. Mo dẹ̀ bẹ̀rẹ̀ ní 1956, 1950 ni mo bẹ̀rẹ̀. Mo dẹ̀ parí ẹ̀ ní 1962. Lẹ́yìn mo wá lọ sí Adélàjà Girls Secondary School ní Bàrígà. Mo lò ọdún 3.
Ibo lẹ ti lọ primary school?
Ìpẹ̀tu Ìjẹ̀ṣà.
Báwo lẹ ṣe dÉkòó?
Ilẹ̀ ni bàbá mi ń gbé.
Èkó náà bí òun
Bàrígà náà bí mi sí. Bàrígà Gógùnù náà bí mi sí. Mo lè lọ sí Girls Secondary Adélàjà Girls Secondary ọdún 3. Nígbà tí mo wá lò ọdún 3 kí n fọ́dà síwájú, ní daddy wa ní, torí èmi náà lóru, bàbá mi fẹ́ ìyàwó lé mummy mi. Bàbá mi ní àwọn tó ti bímọ púpọ̀.
Kí ìyá máa lọ tọ́jú ọmọ ẹ̀.
Pé bí sister mi, àbúrò ìyá mi, bó ṣe gbà mí sọ́dọ̀ nìyẹn. Tí mo máa ń ká kọ́ aṣọ, iṣẹ́ aṣọ títà.
Rírán àbí títà?
Títà àti Méjèèjì.
Àti rírán.
Mo kọ́ sewing, ọdún 3 mo ṣe freedom. But aṣọ tí sister mi ń tà yẹn, ó wá fi lé mi lọ́wọ́. Èmi náà wá ń tà.
Ìyẹn ni pé ọ̀dọ̀ ìyá aláṣọ la wà báyìí.
Yeah.
Ìyá aláṣọ. Òun náà máa ń pa òwe pé àràkún láṣọ gbági. Ẹ̀hẹ́n, aṣọ là ń wò lọ gbági láti lọ raṣọ. Ẹ ṣé.
So ètò ẹ̀kọ́ yẹn, ìgbà tí mo parí primary school, mo lọ sí secondary school. Mo ṣe school cert. Ṣùgbọ́n ìgbà tí mi ò ṣe dáadáa, wọ́n fún mi ní S75. So nígbà yẹn, tí èèyàn bá pass school cert, wọ́n á fún ní, wọ́n á pè ní G4.
G4.
S75.
Kí ni ìtumọ̀ S75 yẹn?
Secondary school leaving certificate.
Èwo ni L75? Ṣé kan wà?
Òun náà ni. S 75.
75.
So wọ́n máa ń fún èèyàn láti ẹni tó bá ó kéré jù tó bá ti lọ ọdún 3 ní secondary school tó parí ẹ̀ tàbí pé ó parí ẹ̀ ó fail. So ó láǹfààní àti gba certificate yẹn dání.
Àwọn tó bá yẹ pé wọ́n wá ṣe àṣeyege dáadáa, kí làwọn máa gbà jáde?
Wọ́n máa gba WAEC.
Ah, kò dàbí ti sìn. Kò dàbí ti sìn. Ó ní bó ṣe ṣe yẹn. Àwọn tó bá ṣe àṣeyege wọ́n á gbà kan. Nígbà tẹ́ wá ṣe tán, kí lẹ báwo lẹ ṣe tẹ̀síwájú?
Ìgbà tí mo wá ṣe tán bẹ̀ yẹn, mo wá lọ kọ́ṣẹ́. Mo wá lọ kọ́ṣẹ́ tẹ̀wétẹ̀wé tá ń pè ní printing ní Òṣogbo. Òṣogbo yẹn mo wà gbogbo àkókò ogun abẹ́lé Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ mo ti ń kọ́ṣẹ́. Mo ṣe freedom ní 1970 ní Òṣogbo yẹn, 66 to 70 mo fi wà lóṣogbo.
Iṣẹ́ náà, ọdún mélòó lẹ ti fi ṣiṣẹ́? Iṣẹ́ tẹ́ ẹ kọ́, ẹ lẹ́ ṣe freedom ní ọdún kẹta lẹ́yìn tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọdún kẹta kọ́.
Ẹ lẹ́ fi ọdún 3 kọ́.
No, mo ní 1966 to 70.
Ọdún 4 lẹ fi kọ́.
Ìgbà tí mo kúrò ńbẹ̀, tí mo ṣe freedom, mo lọ mo ṣiṣẹ́ casually ní Ilé-Ifẹ̀. Ìyẹn mi tẹ́ lójú oṣù 3, mo wá gbéra ó di Kano. Kano náà mo tún ṣiṣẹ́ casually ńbẹ̀ kí n tó tún padà wá sékòó.
Bọ̀dá Awóníyì, tá a bá sọ̀rọ̀ Fátọ̀míwá Awóníyì, ṣé a bí yín sí agboolé ìgbàgbọ́ ni àbí báwo ni ìrìnàjò yín sínú ìgbàgbọ́ ṣe jẹ́?
Ah, bàbá bàbá mi yẹn, mo sọ fún yín pé aláwo ni wọ́n, babaláwo ni wọ́n, tí wọ́n ń pọwọ́ dà, wọ́n ń tọ́jú àwọn ọmọdé aláboyún kankan, iṣẹ́ tó ń ṣe nìyẹn. So kò mọ̀nà church. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tí a bẹ̀rẹ̀ iléèwé, ìgbà yẹn Anglican àti gbogbo àwọn missionary yẹn tí tẹ́ bá ti lọ sí school wọn, ó ti dọ̀ranyàn kẹ́ máa lọ sí church. So ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iléèwé yẹn ló ti di pé kí n máa lọ sí church. Torí ìwọ tó ò bá lọ sí church ní ọjọ́ Sunday, tó bá di Monday láàárọ̀ kùtùkùtù, wàá jí mu ẹ̀kọ́ gbóná. Nígbà tá a bá dé school, wọ́n ti ní ìwé. Ta ni ò wá sí church lánàá? Ẹgba ni. Àwọn senior wa, wọ́n á gbé wa pọ̀n, wọ́n á fún wa lẹ́gba. So ìwọ tó sì fẹ́ jẹgba láàárọ̀ Monday, ní láti wá, à ń pè é ní Sunday school. Nígbà yẹn ni àwa ń lọ. Tí nígbà tí ó wá tó 1956, wọ́n wá sọ pé yes, a ní láti sàmì gẹ́gẹ́ bí ọmọléèwé. So àbúrò bàbá bàbá mi yẹn, Ìyẹn jẹ́ Kìrìsìtẹ́nì. Òun àti ìyàwó ẹ̀ ni wọ́n lọ dúró fún mi gẹ́gẹ́ bí bàbá ìsàmì àti ìyá ìsàmì. Mo wá sàmì. Reverend Ìdòwú, òun ló ṣe ìsàmì fún mi ní ọdún yẹn lọ́hùn. Nígbà tí mo ti wá sàmì yẹn, automatically mo ti di Kìrìsìtẹ́nì. Àtìgbà yẹn mo ti ń lọ sí church.
Church wo lẹ ń lọ ńgbà yẹn?
Anglican Church.
Anglican Church lẹ ń lọ.
So nígbà tí àbúrò mi tán bí tẹ̀lé mi obìnrin, òun náà bẹ̀rẹ̀ iléèwé. Ìgbà tó tó stage tó máa ṣe ìsàmì ni àwọn àlùfáà wa ní pé ìyá wa àti bàbá wa ń kọ́.
Tí wọ́n gbọ́dọ̀ wá.
Bàbá ní àwọn ìyá mi àti bàbá mi, àwọn náà gbọ́dọ̀ wá sàmì.
Ah.
Àwọn náà gbọ́dọ̀ wá. So bí àwọn yẹn ṣe wá wá nìyẹn. Bàbá mi jẹ́ James, ìyá mi jẹ́ Comfort. So báwọn méjèèjì ṣe Ṣe dàmì nìyẹn tán náà di Kìrìsìtẹ́nì.
Ṣe sàmì nìyẹn. Olúwa ṣeun. Ìyẹn ni pé ọmọ ló sún wọn débi tán ti sàmì.
Àwa la sún wọn débẹ̀.
Ìwé tí ẹ lọ kà.
Ìwé tá a lọ kà ló gbé.
Òun ló bá ṣe wáyé pa máa rí náà láàrin òun ló yí ìdílé padà.
Òun ló yí ìdílé yẹn padà.
Ọ̀pọ̀ ń gbà bẹ́ẹ̀ lórí mílẹ̀ ni wọ́n ń ṣe ìsọjí ìta gbangba ni, ṣùgbọ́n eléyìí ìwé ipasẹ̀ ọmọ. Ìyẹn ni pé kò sẹ́ni tá a gbọ́dọ̀ fojú di. Torí tó bá yẹ pé ká máa wò lẹ́nu mi máa ní òbí ló yẹ kó mú ọmọ wọnú kínní, ṣùgbọ́n nípa tìwé. Màámi, ṣé ìjọ wo la bí ẹ̀yin náà sí? Ṣé ìdílé onígbàgbọ́ ni àbí báwo?
Ìdílé onígbàgbọ́ ni mí. St. Mary School, ṣọ́ọ̀ṣì wà ńbẹ̀.
Anglican school.
Anglican school, ibẹ̀ ni mò ń lọ. Ṣùgbọ́n tí màá dé Èkó lọ́dọ̀ daddy mi, ọjọ́ yìí, The Apostolic Faith ni bàbá mi wọ́n join àti màámi là ń lọ gbà yẹn kó tó di pé mo marry.
Wọ́n wá change sí Redeem.
Redeem, wọ́n á change sí Redeem kó tó di pé mo marry.
Ó dáa, okay. Bàbá mi, báwo ni ẹ̀yin ṣe kúrò láti ìjọ elétò àbí ìjọ onítẹ̀bọmi tẹ́ fi wá di èèyàn tó wà ní ìran ológo báyìí?
Ah, ìrìn àjò yẹn, nígbà tí mo wà ní Anglican yẹn, nígbà tí mò ń kọ́ṣẹ́, tó bá ti dijọ́ Sunday, máa ń lọ church, Anglican church náà máa ń lọ. Gbọ́n tó wá di ọdún kan, bàbá kan ó wá relocate wá sí Òṣogbo. Ìgbà tí bàbá yẹn wá relocate wá sí Òṣogbo, ọjọ́ tó kọ́kọ́ dé báyìí, bẹ́ẹ̀ ni pé ọwọ́ mi ló dé sí, nítorí ilé wa ni. Ó gba ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ wa, ó ní ilé sẹ́yìn ẹ̀. So wọ́n ṣe ń kẹ́rù wọn wọlé ni mo bá wọn kó ẹrù, mo bá wọn ṣe. Àwọn nídìí omi, mo sáré lọ bọ́ wọn bomi wá ní tap lẹ́yìnkùlé wa, gbogbo ẹ̀. Bàbá yẹn wá like mi. Ògúnjọbí náà porúkọ ẹ̀. Ó wá láti Ìlaró. Ó retire ní local council, Ìlaró Local Council. Ó wá kó wá sí Òṣogbo. Bàbá yẹn wá jẹ́ Jehovah's Witness member. Ó bí mo ṣe wá like ẹ̀ yẹn tí mo wá ṣe yẹn, bó ṣe wá mú mi mọ́ra nìyẹn, bó ṣe convert mi sí Jehovah's Witness.
Jehovah's Witness.
So àjọ ń lọ sí hall wọn, àjọ ń jáde, àjọ ń ṣe gbogbo ẹ̀. Bí ọ̀gá mi ṣe délé tó lọ report mi fún bàbá mi nìyẹn. Bàbá mi ní gbogbo ìjọ tó wà láyé, ìjọ burúkú yẹn òun ló wá lọ darapọ̀ mọ́. Rárá o, òun ò ní gbà, òun ò ní ṣe. Kí nìdí ẹ̀? Ìkan nínú àwọn fámìlì bàbá mi ó ti darapọ̀ mọ́ ẹlẹ́rìí Jèhófà yẹn rí. Ó wá níyàwó méjì, wọ́n wá ní pé àfi kó fi kan sílẹ̀, kó fẹ́ kejì.
Restitution.
Ètò bí bàbá mi nínú nìyẹn pé àwọn tí ó kì í jẹ́ kéèyàn gbéyàwó àti jẹ́ kéèyàn kó níyàwó tiẹ̀.
Àwọn kẹ̀dẹ̀rẹ́ Méjì náà ní bàbá wọn mẹ́fà.
Praise the Lord.
Hallelujah.
So mo wá ṣàrọ̀ra ń dọ́gbọ́n, mò ń ṣe títí títí títí.
Àwọn tí a jọ ń lọ sí assembly hall, wọ́n, mo sọ fún wọn, wọ́n ní kí n má dá bàbá mi lóhùn, pé kí n máa ṣẹ̀sìn mi lọ, pé tó bá kọ̀ tí ó ràn mí lọ́wọ́, àwọn ọmọ báwọn ṣe máa ràn mí lọ́wọ́. Ló dáa. Ẹ̀sìn yẹn mo ṣe títí tí mo fi kúrò lóṣogbo.
Ẹ ṣe tó bí ọdún mélòó?
Ìgbà tí abẹ torí mo sì ṣe dé Kánò, mo lọ sí assembly, mo lọ sí ìpéjọpọ̀ wọn kan ní Kánò. Ìgbà tí mo kúrò ní Kánò, tí mo padà wá sí Èkó, ìrìn àjò yẹn tí mo fi ṣe yẹn á máa tó bí ọdún 5, torí ìgbà tí mò ń kọ́ṣẹ́ yẹn, tìgbà tí mo lọ sí Kánò yẹn á máa tó bí ọdún 5. Bẹ́ẹ̀ tí mi jẹ́ kí bàbá mi mọ̀ mọ́ pé mo sì ń ṣe o, mi jẹ́ kó mọ̀ títí tí mo ti fi dé Èkó, mo sì ń ṣe títí tí bàbá wa Overseer G.O. Ògúnlẹ̀yẹ, ìyẹn jẹ́ in-law wa, ẹni tó ń bí lé bàbá mi àti ẹ̀gbọ́n bàbá yẹn, ẹni tó ń bí lé bàbá mi ló fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. So àti bá di family friend. Tó bá ti rí mi, "Aṣọlá, èwo ló ń ṣe yìí? Ṣé o fẹ́ lọ padà gbé ọpọ́n ifá bàbá ẹ ni, àbí èwo ló fẹ́ ṣe?" Mi ní dá lóhùn, màá lọ ń tèmi títí tí Ọlọ́run fi ṣe tí mo kàn rò lọ́jọ́ kan náà ni, torí bàbá yẹn ò fà sí àmì ìjọ àpọ́sítélì, òun ló mú ìjọ àpọ́sítélì wá ságége. Mo ṣe lọ́jọ́ yẹn the Apostolic Church yẹn ní 1972.
Níbo lẹ ti join ẹ̀?
Ìjàyè.
Ẹ ṣé. Màámi, ó dà pé báwo ni ìrìn àjò tí yín sínú ìran ológo ṣe jẹ́?
Àwọn ló.
Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Tó bá ti já àwọn ni, ẹ jẹ́ wá padà. Nígbà tẹ́ wá join ìran ológo ní ọdún 1972 yẹn, ìrìn àjò yẹn, ìsìn yẹn, báwo ló ṣe rí lára yín, àti pé báwo ni ẹ ti ṣe bí ìsìn mẹ́ta ń sìn nígbà tẹ́ ti wá wò, báwo ni ó ṣe wá jẹ́ pé ti ìran ológo yẹn lẹ wá fi àdàgbà rọ̀ sí? Ṣé mo pẹ́ ti ṣe ìtẹ́ fi bẹ̀rẹ̀?
Anglican.
Ẹ ti wá ṣe Ajẹ́rìí.
Ajẹ́rìí jọ.
Ṣé mi?
Àbẹ́yìn náà lẹ sọ pé ẹ ṣe.
Ok, ṣé mi lẹ́ ń bi léèrè?
Ẹ̀yin títí wọ́n ti mọ níwọ̀nba wọn lẹ́yìn lẹ máa wọn wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ìwọ̀nba ni bùkátà tí mọ́mì mi búyà. Ẹ̀yin
Praise the Lord.
Àbọ̀ ṣọ́tẹ̀lẹ̀ ń ṣàjẹ́rìí ni.
Rárá o.
Àmọ́ra.
Ẹ̀yin ni mò ń bá wí.
Àmọ́ra wa ń gbà yẹn rárá.
Ẹ mọ ẹ̀hẹ́n.
Àmọ́ra rárá.
Àǹtí Esther ò tí ì rí yín gbà yẹn.
Rárá.
Ẹ̀hẹ́n.
Praise the Lord.
Hallelujah.
Ní ìgbà tí mo wá darapọ̀ mọ́ ìjọ àpọ́sítélì, Ọlọ́run wá ṣeun bí mo ṣe darapọ̀ ní Ọlọ́run rán bàbá kan sí mi tó dàbí áńgẹ́lì, à ń pè ní Alùgbè. Bàbá yẹn, a jọ ń gbé àdúgbò ni.
Mọ̀mọ́ mọ̀.
Ó ṣe rí mi báyìí ló mú mi gẹ́gẹ́ bí ọmọ àti àbúrò.
Bàbá tó
Tá bá ti fẹ́, tí bá ti fẹ́ lọ Fíjì, á wá pè mí. Bá ti fẹ́ lọ pàdé orin, á wá pè mí. Èyí tí akọrin rí ọ̀rẹ́. Praise the Lord.
Hallelujah.
So mo ṣe bẹ̀rẹ̀ ẹgbẹ́ akọrin ní 1973 nìyẹn. Àgbàtà akọrin náà tún wò mí títí tí pàápàá wọ́n tún ní ìwọ ni kó máa ṣàkọ̀wé akọrin. So bí Ọlọ́run ṣe ṣe tí mo wá rí ìyàtọ̀ tí mo rí ni pé ó yàtọ̀ sí àwọn ibi tí mo ti ń bọ̀. Nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní wọnú prayer láti ń ṣe ẹ̀mí mọ́ gbàkóso, ìyẹn ni ìyàtọ̀ tí mo rí ń bẹ̀. Ọ̀ mo tún wá tún dé ẹgbẹ́ akọrin yẹn, mo ṣe akọ̀wé ẹgbẹ́ akọrin fún ọdún 8.
Ní Ìjàyè. So ẹ̀mí mímọ́ yẹn òun ní pàtàkì ohun tí mo rí dìmú pé ó mú mi dúró nínú ìjọ Àpọ́sítélì.
Ṣé ńgbà tẹ́ dénú ìjọ Àpọ́sítélì, ṣé ẹ tún padà ṣe ìrìbọmi àti oúnjẹ alẹ́ Olúwa, àbí ìtẹ́ tí ń ṣe láti ibi tẹ́ ti ń gbé bọ̀ òun ni ẹ ṣì ń lò?
Ìgbà tí mo dé nínú ìjọ Àpọ́sítélì, nígbà tó di 1973, wọ́n sọ pé a láti ṣe ìrìbọmi.
Ẹ̀yin tẹ́ dẹ̀ ti sàmì tẹ́ ti ń jẹ́ Lawrence báyìí.
Ẹ̀ a láti ṣe ìrìbọmi. Mo ti sàmì.
Àbí wọn mọ̀ ṣe bí Oní ìtànṣẹ́ kan fomi sí yín báyìí ni.
Certificate mi gùn tó báyìí.
Àbí irú yẹn kọ́ ló ń jẹ́ àmì?
Wọ́n sàmì sí wa lórí báyìí.
Àmì bọ̀dá Lawrence nìyẹn.
Mo ní mo ti sàmì. Wọ́n ní rárá, a ní láti ṣe ìrìbọmi. By that time, ìyàwó mi ti wà lọ́dọ̀ mi. Láti ẹ̀ ti bímọ gan sẹ́yìn.
Àdà tó bá ti jẹ́ pọ́n ti wà lọ́dọ̀ yín. Báwo ni ẹ ṣe rí?
A jọ lọ ṣe ìrìbọmi ijọ́ kan náà ni ní odò Ògùn.
Láti Àgègè náà kó yín lọ sódò Ògùn.
Ìgbà yẹn ní ìsọjí bàbá Sápò àti Ògúndélé. Ìgbà yẹn ní ìsọjí wọn.
Ọ̀dà.
Wọ́n á kó gbogbo wa in mass.
Ṣé ìgbà tẹ́ wà ní Jehovah Witness lẹ rí mọ́mì ni àbí inú ìran ológo? Nígbà tẹ́ dẹ̀ rí wọn, ipa wo ni ẹ gbé láti ṣe ìgbéyàwó? Ìgbà wo lẹ ṣègbéyàwó? Ibo lẹ dẹ̀ ti ṣe?
Òun ò tiẹ̀ mọ̀ pé mo ṣe Jehovah Witness torí mi ò ṣe elaborately.
Fọ́dún 5.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ kàn máa ń lọ sí conference.
Ẹ̀wọ̀n kan paradise as God a promise.
So mo máa ń lọ sí conference, so òun gan ò mọ̀. But the year 1971 la ríra for the first time. Bá a ṣe jọ́mọ̀ ìlú yẹn, a mọ̀ra wa.
Ilé yín jìnnà díẹ̀ síra.
A ríra rí rárá.
So Ọlọ́run ṣe ṣe a ṣe bí bàbá yẹn ṣe sọ pé torí bàbá ti ní long throat pé kó lọ lọ́kọ, kó lọ lọ́kọ. Bó ṣe ní ká wá ṣe mọ̀mí-mọ̀, bá ṣe lọ sílé tá lọ ṣe mọ̀mí-mọ̀ nìyẹn. Onímọ̀ àmúyàwó ẹ lọ. À ní rárá, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n Ọlọ́run ṣáà ṣe àwa nígbà tí àwa dé, mo wá dé inú ìjọ Àpọ́sítélì la ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe court marriage.
Ọ̀dà ó ti ìbéèrè tí mo fẹ́ béèrè mo ti gbàgbé ẹ̀ sí. Torí mo fẹ́ béèrè pé ipa wo ni nígbà tí ẹ rí wọn, ipa wo ni pé kíní, ṣùgbọ́n ẹ wá lọ tún un ṣe ní ọ̀kúnkúndùn nígbà tí ẹ dé ìran ológo. Nígbà tí ojú àìmọ̀ ni ó yá máa mú un lọ, Ẹ máa
Máa mú lọ. So
Màámi, nígbà tẹ́yin náà wá dé inú ìran ológo, báwo ni ìgbàgbọ́ ìran ológo yẹn àti tibi tí ẹ ṣe ń bọ̀ nígbà tẹ́ kọ́kọ́ gbà, báwo ló ṣe rí níbẹ̀rẹ̀?
Ìgbàgbọ́ ìran ológo ó dùn mọ́ mi yéyeyéye.
Ẹ ìsìn ló ń dùn mọ́ yín o ní mi ò ṣe bí yín nísìn. Ẹ ti tọ́ wò, ẹ ti rí dáadáa. Nígbà tẹ́ ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mò ń sọ, tẹ́ ń ti ìjọ Anglican bọ̀, tẹ́ kọ́kọ́ dénú ìran ológo, ṣé bẹ́ẹ̀ ojú ìjọ tẹ́ ti gbá yẹn náà ló dùn mọ́ yín?
Àwọn pé ó ti ṣe Redeem.
Mo ti ṣe Redeem, mo ti ṣe.
Ẹ ó àwọn ṣe Redeem.
Redeem.
Àti Redeem ló ti fẹ́ wá.
Ló ti fẹ́ mi wá.
Ẹ̀hẹ́n. Dádì mi, kí lẹ wá lọ Redeem?
Èmi ò kúkú lọ Redeem.
Ṣèbí bẹ́ẹ̀ ni bàbá àti ìyá mi wà.
Nígbà tí
Àwọn ni ṣe báyìí jẹ́jẹ́ yín lẹ ṣàdúró yín. Àwọn náà wá bá yín, kí lẹ wá lọ Redeem?
Nígbà tẹ́mi dé, tí mo dé sí ìlú Èkó ni èmi àtẹ̀gbọ́n mi àwa jáde.
Ẹ kí lẹ wá?
Ó wá jẹ́ ọjọ́ ọjà Agége. Má ṣe kúrò ṣé àbàlà ń gbé Yísà Dàrósà àbọ̀ sójú orin. Bá ṣe bọ́ sójú orin pé ká máa lọ, mo wá rí fámìlì mi kan obìnrin ló bá ń kí mi, "Á pẹ̀lẹ́, ká àtijọ́ ẹ̀ kó ṣe." Òun náà wá wà ńbẹ̀. Àwọn méjèèjì yẹn wá jọ ń ta ọjà kan náà, aṣọ tó ń tà.
ọjà
Bẹ́ẹ̀ mo ti rí for the first time.
Ìyẹn ni pé ó ti wà nínú àkọsílẹ̀ Ọlọ́run pé ibi tẹ́ ẹ máa ti rí wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti wà nínú àkọsílẹ̀ pé rírí tẹ́ ẹ rí wọn lọ́dún yẹn báyìí, ẹ ti lé ní 50 years, ẹ dẹ̀ ṣe ń wò wọ́n náà látijọ́ yẹn náà títí, wọn ò dẹ̀ ní kú mọ́ yín lórí lórúkọ Jésù.
Amen.
Ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn, ẹ̀yin ará ilé. Nígbà tá a bá padà dé, àti bàbá mi àti màmá mi, bọ̀dá Lawrence àtàǹtí Esther, wọ́n sì wà níkàlẹ̀. Ẹ jẹ́ a sáré dé yàrá agbára.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà ni a fi dá ayé, ọ̀rọ̀ náà sì ń ṣiṣẹ́ agbára títí di òní. Láti mọ rírì àìlèdíbàjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, darapọ̀ mọ́ àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́ láti fi ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run hàn wá lórí ètò Ọ̀rọ̀ Iyebíye ní gbogbo ọjọ́ Sátidé ní dédé agogo 7:30 sí aago 8 alẹ́, bí wọ́n ó ṣe máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa iyebíye ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ iyebíye ni.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé ní gbogbo ibi tẹ́ ẹ wà lórí ọ̀sẹ̀ yìí lórí ètò ìrìn àjò ìgbàgbọ́. Orúkọ mi ò yàtọ̀, Olúwafúnmiláyọ̀ Aya Àjàyí ni orúkọ mi, ọmọ ológo tó ń ṣẹ̀sìn nínú ológo tí gbogbo yín ń pè ní Ìyáàfin, tí mo sì máa ń sọ pé ògo àbáwáyé gbogbo wa kò ní díbàjẹ́ lórúkọ Jésù. Bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé tẹ wá wò pé kí ni tó ń ṣẹlẹ̀, a wà ní ìjọ Ajíbọ́dẹ ní ìpínlẹ̀ Àjùwọ̀n ní ọ̀dọ̀ bàbá wa Pásítọ̀ Lawrence Awoniyi Ìṣọ̀lá àti olùrànlọ́wọ́ wọn, díákónì obìnrin Dickness Esther Ẹgbẹ́yẹmí Ìṣọ̀lá. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, bàbá mi àti màmá mi.
Ẹ ṣé mà.
Àgbáyé adalẹ́ lórúkọ Jésù.
Ẹ ṣé mà.
Amen.
Ìrìn àjò ìgbàgbọ́, ẹ ò ní fi pìtàn burúkú lórúkọ Jésù.
Àmín mà.
Ẹ ti ń pe Jésù, ẹ ò tún ní pe yéèpà lórúkọ Jésù.
Àmín mà.
Àwọn aṣọ ìbora yín, wọn ò ní fàyà lọ́jọ́ ayé yín.
Àmín mà. Ẹ ṣé.
Nínú ìran ológo, nígbà tí ẹ ti di ẹni tó gbé ìyàwó, báwo ni ìpè yín sí iṣẹ́ ìránṣẹ́, ìrìn àjò yín sínú iṣẹ́ ìránṣẹ́, ìgbà wo ni ó bẹ̀rẹ̀?
Ìrìn àjò sí iṣẹ́ ìránṣẹ́.
Àti pé báwo ni ẹ ṣe gba ìpè yẹn?
Òun náà mo fẹ́ sọ. Ní ọdún 1990 ní Ẹ̀mí Mímọ́ darí mi. Mo wá sọ fún màmá, mo ní, "Màmá o, mo ń lọ sí àdúrà. Ẹ má retí mi o. Tẹ bá ti ṣe tán jọ́ Sunday, kẹ́ máa bọ̀ ṣọ́ọ̀ṣì." Mo kúrò lé ní Friday morning. Kóòtù mi mo ti gbé sínú mọ́tò. Mo ṣe drive lọ sí Ìjàyè nìyẹn. Mo wà ńbẹ̀ fún òru mẹ́ta. Nígbà tó dòru ọjọ́ kẹta yẹn, Saturday sí Sunday, àwọn olùṣọ́ àgùntàn tó wà ní iléèwé, àwọn bàbá wa Adélẹ́gàn, bàbá wa Táyọ̀, bàbá wa Ọmọlé, ẹ ti ṣaláìsí báyìí.
Of blessed memory.
Táyọ̀ náà ti ṣaláìsí. Bàbá wa, wọ́n wá darapọ̀ mọ́ mi níbi tí mo ti ń gbàdúrà yẹn. Ìsọtẹ́lẹ̀ wá jáde látẹnu bàbá wa, kí lórúkọ bàbá yẹn? Adélẹ́gàn kọ́, Ọ̀dẹ́tọ́lá.
Ọ̀dẹ́tọ́lá.
Àsọtẹ́lẹ̀ wá jáde, nínú àsọtẹ́lẹ̀ yẹn ló ti wá gbé jáde pé ìránṣẹ́ òun lèmi ò náà láti jáde fún iṣẹ́ ìránṣẹ́. A parí ìpàdé, mo padà lọ lé mi. Mo máa tún padà lọ bá Olúwa lẹ́yìn ìgbà yẹn. Olúwa, mo ti gbọ́ o, ṣùgbọ́n mi ò gbà.
Ẹ dàbí Gídíónì, ẹ̀ ń fẹ́ àmì.
Mo tún wá gbàdúrà míì. Olúwa ló dà. Ó gbà o, ó gbà o, èmi á mú ẹ jáde níbi àyè ńlá. Mo ló dà.
Bí àyè ńlá yẹn kò wá yé mi. Kò pẹ́ ní à ń ṣe convention ẹgbẹ́ ọkùnrin. A bá pe Adénẹ́kàn, bàbá Ajíṣafẹ́ wá pe Adénẹ́kàn jáde pé ó ti di ìránṣẹ́ Ọlọ́run. Adénẹ́kàn wá bú sẹ́kún pé ah, òun kẹ̀, orin ni mo máa ń kọ.
Àbí?
Ah, ẹ̀rí ìṣọ̀lá ńlẹ̀ ẹ̀ pé èmi lẹ wá ń pè. Kí ló ṣe sọ bẹ́ẹ̀? Ó ní pé ó ti rí mọ̀ pé nínú ọ̀rọ̀ Ọlọ́run mo jáfáfá díẹ̀. Èmi ni aṣáájú àwọn ẹgbẹ́ ajẹ́rìí. Mo ló ṣe ní ah, ó yẹ kó pè mí pé orin lòun kọ́ ń tèmi. So nígbà tí Olúwa ti wá sọ pé òun máa mú ọ jáde níbi àyè ńlá yẹn, ìyẹn lèmi wá ń retí. Mo ní ah, bóyá bọ́n ṣe pé Adénẹ́kàn náà kan máa pè mí jọ́ kan.
Wọ́n á pè yín náà.
So mi sí ẹ̀ Ojú wa jókòó tèmi, mi ò kà sí mọ́.
Lẹ bá tún jókòó yín o.
Ìgbà tó yá, Ọlọ́run fúnra ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́ oríṣiríṣi ọ̀nà. Ibi tí mò ń gbé, wọ́n kọ́ lé mi jáde ńbẹ̀. N tí ò tó nǹkan lọ́kàn fi ṣe. Ìgbà tí mo máa ti ṣọ́ọ̀ṣì dé, wọ́n ti yọ rúfù, òjò ti rọ̀ sínú ilé. Ló dà. Ọlọ́run ṣe, Ọlọ́run dẹ̀ ń ṣe ibì kan fún wa lọ́wọ́. A bá sáré sókè, tá a bá sáré sódò, ẹni tí ó lè fún wa, àwọn èèyàn fún wa ní nǹkan, bá ṣe lọ rúfù ẹ̀ tá a bọ́ síbẹ̀ ni. Àṣà wa wà ń bẹ̀ yẹn. Wọ́n ní ah, kí làwa ti fẹ́ ṣe sí? Mi tiẹ̀ tún fojú sí ọ̀rọ̀ pé a fẹ́ jáde fún iṣẹ́ Olúwa mọ́.
Ńlá lẹ́yìn ń dúró dè.
Mo ní ó ti lóun máa pè mí jáde níbi àyè ńlá, so jẹ́ kí n máa dúró. Tí a bá ṣe combined service, màá máa retí pé
Ẹ máa dúró pé Olúwa ó yá.
Wáyà tún pè mí.
Àwọn àyè ńlá yẹn leléyìí.
Ṣùgbọ́n kò wá rí bẹ́ẹ̀. Ìgbà tó pẹ́, mo lọ bá bàbá Arókódárè. Mo ní bàbá, mo fẹ́ jáde fún iṣẹ́ Olúwa. Ó ló dà, ó ní kí ni èjì mi, mo sọ fún. Mo ní ṣùgbọ́n, ó ní kí ni ṣùgbọ́n o? Mo ní mo fẹ́ travel out. Mo tún bá ti wá dé, Màá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa.
Ìdẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ibi àyè ńlá náà ni tẹ́ bá lọ tẹ́ ẹ dé.
Ó ní mo ní òun, mo ní màá kàwé sí i, mo lè lọ Bible school kí n ṣe. Ó ní kò í sí i, ó wá rẹ́rìn, kò bá mi jiyàn. Ṣùgbọ́n nígbà tó wá tó àkókò kan, ìpè yẹn wá ń dún gan. Ó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi. Tí n bá gba iṣẹ́ as a printer, tí n bá tẹ iṣẹ́ yẹn tán, kéèké máa ṣe finishing, ìgbà yẹn mo máa wá rí mistake.
Ibi àyè ńlá náà ni.
So owó tó yẹ kó jẹ́ gain yẹn, màá tún lọ lò nú ẹ̀ Láti fi ṣe mistake yẹn.
láti fi ṣe míì. Tí ò dẹ̀kun níṣẹ́.
Torí mi ò gbọdọ̀ gbé fóníṣẹ́ bẹ́ẹ̀. Méjì tí mo ṣe láàsì kó tó di pé mo jáde, ó jẹ́ pé ọlá Ọlọ́run náà fi gbà lọ́wọ́ mi. Mo ṣe nǹkan fún bàbá olóòtú, ẹni tó bá mi ṣe lógò ṣe ló ṣe lápò oríkodò. Mo ṣe kan fún ìgbà tí màmá Esther kú, mo ṣe kan fún wọn, Esther Ajayi, mo ṣe kan fún yẹn. Èmi kọ́ mo tiẹ̀ parí ẹ̀, ọmọ mi ló parí ẹ̀, torí pé ìpè ti dóńgbà yẹn, mo ti fẹ́ jáde. So bó ṣe wá rí nìyẹn tó fi di pé ìgbà tí mo wá bẹ̀rẹ̀ tí kíni ìpè yẹn bẹ̀rẹ̀ sí ní dún, tí mo bá ti sùn báyìí, ó lè jẹ́ pé ibi àdúrà ni mo máa bára mi. Àgbàlágùn tó dẹ̀ jẹ́ pé màá làágùn yẹn wá sójú ayé báyìí. Ìgbà míì ó lè jẹ́ kéde ni, a máa kéde lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n á sọ fún màmá, mo ní a máa jáde fún iṣẹ́ Olúwa. Ó ní kò sí tó jọ́. Tí bá ti jáde báyìí, ó ní òun máa sá lọ. Mo ní ò ní sá lọ. No, a máa jọ ṣe náà ni. Wọ́n á lọ bá bàbá Arókúdáre. Báyìí, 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 báyìí. Ó ní Ìbéèrè tó ń béèrè níjọ́sí ló ń fẹ́ béèrè. Ó ní ọjọ́ orí yẹn, ó ní kí ló ti rí, ṣé ó padà sẹ́yìn ní àbó lọ síwájú? Mo ló lọ síwájú ni. Ó ti.
Ṣé ẹ padà lọ sílùú òyìnbó yẹn àbí ẹ lọ?
Ìlú òyìnbó tí mo ti máa ń lọ dáadáa tẹ́lẹ̀, ìgbà tó di ọjọ́ mo wá lọ, mo ti gba ticket, mo ti ṣe everything, mo wá lọ sí embassy, British Embassy. Ìgbà tí mo wá débẹ̀, mo wá gbé fọ́ọ̀mù mi jùlẹ̀ àti passport mi. Ibẹ̀ yẹn gan ni mo ti wá mọ̀ pé gbogbo ẹ̀ ti dàrú. Ẹni tí ó interview mi yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní wò mí ṣá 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 ṣá. Ah, kí ló dé? Àgbádá ni mo wọ̀. Ó bá lọ, ó pẹ́, ó tún pe àwọn bíi méjì wá, wọ́n tún wá wò mí. Ó tún lọ, gbà tó pẹ́, ó bi mí léèrè question. Ó ní ṣé mo fẹ́ sọ pé èmi ló ní èjì tó wà lórí passport? Mo wá ní kí ni ìtumọ̀ ẹ̀? That means ó rí i pé my stature is smaller than the age. Mo wá bi léèrè, mo ní nílùú yín, ṣé ẹ̀ tí ì rí ẹni tí stature ẹ̀ tí ó kéré ju age ẹ̀ lọ rí ni? Ó bá tún lọ. Ìgbà tó padà dé, ó ní, "I'm not giving you." Mo ní, "Thank you, sir, give me my passport." Mo ṣe padà wálé yẹn, mo wá rí i pé nísìnyí ó ti Ó ti dójú ẹ̀.
Ẹ wá bẹ̀rẹ̀. Ẹ ṣe rí pé ẹ lọ gba ìpè yín níbi àyè ńlá, international passport yín, níbi tẹ́ ẹ ti wá ṣe ẹ̀ gba òkodoro pé tòótọ́ o. Màámi, kí ló dé tẹ́lẹ̀ ẹ fẹ́ sá lọ ńgbà tí bàbá mi láwọn fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́?
Ọmọ mi kéré.
Àwọn ọmọ yín kéré nígbà yẹn. Ẹ dẹ̀ wá wò ó pé wọ́n ṣe máa ń ṣe àwọn wọ́kà, wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀. Ńgbà wo lẹ ṣẹ̀ṣẹ̀ wàá gbà nínú ọkàn yín gan pé àwọn ọmọ yín ò kéré mọ́, ẹ wá bá wọn gba iṣẹ́ yẹn?
Nígbà tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n rọ̀ mí pé Ọlọ́run á tọ́jú àwọn ọmọ wa. Àwọn ọmọ á bẹ̀rẹ̀ sí í ké. Wọ́n mo ní ẹ má lọ o, ẹ má lọ, ṣe má fi èmi nìkan sílẹ̀ sílé pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Ó ní kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ó ní ibi gíga lọ́lọ́run dẹ̀ máa fi wọ́n sí. Wọ́n ṣá bẹ̀rẹ̀ sí í tù mí nínú.
Olúwa sọ fún yín pé òun á gbé yín jáde níbi ààyè ńlá. Ẹ̀yin wá ń dúró de kán pè yín níbi ńlá.
Bẹ́ẹ̀.
Àwọn èso yín lè ní ibo ni wọ́n wà?
Èso?
Àwọn ọmọ yín lè ní ibo ni wọ́n wà?
Olúkúlùkù wọn wà níbi gíga.
Níbi ibi tẹ́yìn fẹ́ lọ tí wọn ò fún yín ní passport yẹn, àwọn ọmọ yín hàn síbẹ̀ báyìí?
Wọ́n wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀.
Tí Olúwa bá ń bá ẹni tí mo ṣe béèrè ìbéèrè ni pé àwa má rí di àjùlọ Ọlọ́run. Nígbà tí Olúwa bá ń sọ̀rọ̀ ńgbà míì, ó lè ní òun máa ṣe báyìí, ká máa wò báyìí, ọ̀nà ẹ̀ àwa má rí di ni.
Ó wá pàpà ṣètò àyè ńlá yẹn. Nígbà tó di year 2000, mo wá padà lọ bá bàbá Arókúdáre. Mo ní mo ti ṣe tán tí mo fẹ́ jáde. Bàbá ní "Ah." Nígbà tó gbẹ́ tí mo ti ń yọ lẹ́nu, ó ní kí n lọ kọ̀wé. Mo bá kọ application, ó ní kí n kó credential sí, mo kó sí. Àṣé bàbá kò sí ẹ kò act lórí ẹ̀. Nígbà tó wá di year 2001 tí wọ́n wá ń ṣe orientation,
Orienté.
Mo kàn wà nílé lọ́jọ́ kan ni, àwọn set àkọ́kọ́ ti lọ. Mo kàn wà nílé lọ́jọ́ kan ni bàbá ní kán lọ pè mí wá. Ìgbà tí mo wá dé, ló wá ní, "I'm sorry." Ah.
Fún kí nìyẹn?
Ní ṣé ò sí bàbá? Ó ní lẹ́tà tí mo fún un pé òun ò gbé lọ sí K2 fún headquarter. Ó ní ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́. Ló bá gbé fóònù ẹ̀, àwọn fóònù orí Table yẹn, gbọ̀nràngàdà gbọ̀nràngàdà.
Table, table.
"Hello, Ajíbádé ńkọ́?" Wọn ní Ajíbádé ò tí ì dé ọ́fíìsì. Bàbá Ajíbádé la kọ̀wé ńgbà yẹn. Wọ́n ní kò tí ì dé ọ́fíìsì. Ó ló dáa. Ó ní ló bá mú jotter ẹ̀, Ló bá kọ lẹ́tà, ló bá mú lé mi lọ́wọ́, ní kí n máa lọ sí Kétu. But go and dress well.
Agbádá náà ló tún wọ̀ lọ.
Nígbà tí mi ò mọ ohun tí mo fẹ́ lọ. Ṣùgbọ́n n tí ó wá ràn mí lọ́wọ́ ni pé èmi náà ni mò ń coordinate àwọn alàgbà. A ní yàrá ní Ìjàyè. Gbogbo wa alàgbà pátápátá la ní kóòtù síbẹ̀. Mo ṣe lọ bẹ̀ tí mo bọ́ bùbálẹ̀ tí mo lọ wọ kóòtù mi nìyẹn.
Kóòtù ni.
Mo wá mórí lé Kétu. Wàá mo dé Kétu, mo wá rí bàbá Ajíbádé. Wọ́n béèrè question mẹ́ta péré lọ́wọ́ mi. Àwọn ìlú bo ni ẹ́? Ǹjẹ́ o láti bí ọ? Ọjọ́ mélòó ẹ, alàgbà ọdún mélòó ni ẹ́? Mo dẹ̀ ti di alàgbà ọdún 12 Nígbà yẹn.
nígbà yẹn.
Ah, ló ti pass. Ó ní kí n lọ sí inú ọgbà, kí n lọ wá pásítọ̀ kan tó ń pè ní Ọládípọ̀. Olúwa sọ ohun tí mo máa ṣe fún mi. Mo wá wá Ọládípọ̀, wọ́n lọ Ọládípọ̀ jáde lọ. Mo bá jókòó sọ́lọ́ńdà. Ìgbà tó pẹ́ tó dé, wọ́n wá júwe ẹ̀ fún mi. Mo wá lọ bá. Wọ́n wá ní bàbá ní kí n lọ bá yín pé kí ni, ó ní kí n máa lọ. Tó bá ti di ijọ́ Sunday nírọ̀lẹ́, kí n kẹ́rù mi kí n máa bọ̀. Ló dà. Bó ṣe di Sunday, mo wá tún padà lọ jíṣẹ́ fún bàbá. Bí a ṣe bẹ̀rẹ̀ orienté nìyẹn o. Ẹni pé mo wá gbàgbọ́ pé Ọlọ́run pàpà mú mi jáde níbi.
Ayé ńlá. Ohun tó bá ti pinnu ní ọkàn ẹ̀, kò sí ẹni tí ó lè dá dúró. Màmí, ìrìn àjò kí ló fà á tí ìgbàgbọ́ fi wá ń di tútù láyé ìsìn tí ò dàbí ti tẹ́lẹ̀ mọ́?
Nǹkan tí ìgbàgbọ́ ṣe dá tútù ni wípé àwa gan tá à ń sin Ọlọ́run, ẹlòmíì ò sin tọkàntọkàn. Tán bá ní báyìí ni ká ṣe, ẹlòmíì ò ní ṣe. Tán bá ní báyìí ni ká ṣe, wọn ò ní yà sí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tán bá ní ká ṣe nǹkan, ó máa mú wa lára, ó máa ká wa lára. Ohun tí bí èmi ṣe rí sí nìyẹn o. Mo dẹ̀ ti mọ̀ pé tí Olúwa bá ti sọ̀rọ̀, ó lè pẹ́ o, ó máa mú ìlérí ẹ̀ ṣẹ. So a ní láti jẹ́ ẹni tó jẹ́ aládùúrà tó dẹ̀ di ọ̀rọ̀ Ọlọ́run mú, tó ń gbàdúrà. Ìpèníjà lè wà lónírúurú ọ̀nà. Ìpèníjà ńlá ó lè wà. But tí a bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí a bá ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ká sọ pé ọmọ kékeré lọmọ yìí, ṣé kí leléyìí sọ tí máa gbọ́? Tí a bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á dá wa lóhùn.
Àwọn ìpèníjà wo lẹ ti rí nínú iṣẹ́ ìránṣẹ́ láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀, àti pé báwo ẹ bá mi wò kan gbòógì kẹ́ wá wo bí Olúwa ṣe ṣe bólúwa ṣe ṣe ọ̀nà àbájáde fún yín, torí pé a fẹ́ kọ́ ẹ̀kọ́ ni, torí gbogbo ẹ̀ náà ò lè máa dùn dáadáa. Ẹ bá mi wo àwọn ìpèníjà tàbí ìjọ wo ni ìpèníjà yẹn pọ̀ jù.
Màmá, ìpèníjà pọ̀, ó pọ̀ yeyeyeyeyeyeye. Nínú pẹ̀lúpẹ̀lú nínú ìran ológo ta tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Màmá, ìpèníjà pọ̀. Tó nígbà míì tí n bá wo gbogbo bí gbogbo ẹ̀ ṣe rí, kò ní yé mi. Ìpèníjà wà dáadáa ní gbogbo ọ̀nà. Kò dẹ̀ ṣe é sá kúrò. Kò ṣe é sá kúrò ju pé kólúwẹ̀ kó di òpó Ọlọ́run.
Gba oore ọ̀fẹ́ Ọlọ́run, ó mú wa borí.
Nípa oore ọ̀fẹ́ ló mú wa borí.
Dáàdì, ẹ bá mi wo ẹyọ kan gbòógì tẹ́ ẹ lè ṣàlàyé pé nígbà tí kinní yìí ṣẹlẹ̀. Ìdí ni pé tá a bá ń sọ pé ó mú wa borí, ó mú wa borí, kò ní fi ẹsẹ̀ àwọn tó ń gbọ́ ètò yìí múlẹ̀ dáadáa. Ẹ bá mi wò kan tá a wá lè dá ògo yẹn padà sọ́dọ̀ Olúwa pé báyìí o, pẹ̀lú àgbàdúrà o, pẹ̀lú eléyìí o, Olúwa mú wa làájá. Kò sí pé kò sí ìpèníjà, pọ̀ ẹ bá wa wo ìkan kẹ́ yànnàná ẹ̀ fún wa. Àbí lórí ọmọ ni, bóyá lórí ẹ̀kọ́ wọn ni, ní ibikíbi.
Ìpèníjà wà nítòótọ́, ṣùgbọ́n Olúwa mú wa borí. Bí wọ́n ṣe ń gbé wa káàkiri, ó Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpèníjà ti ìjọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n Olúwa mú wa borí ẹ̀. Ẹni pé ìjọ míì, nígbà tá a bá débẹ̀, ẹ wo nígbà tá a dé Mushin, ní tá a kojú bẹ̀ ó lágbára, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa borí ẹ̀. Ilé tí wọ́n ní tá à ń gbé, ilé yẹn tí kíní kan èsìsà náà ń pè èèrà pupa báyìí.
Ìjàlọ. Ìjàlọ.
Eléyìí tó pupa wẹ́wẹ́ báyìí.
Iṣẹ́ ìjàlọ Èsìsà
Àwọn ará létí
ó pa wẹ́rẹ́ báyìí ni, òun ló jẹ wá ń bẹ̀.
Tíúntíún.
Bẹ́ẹ̀ ni mà.
No, kínkínní báyìí.
Kéékèèké báyìí, Pupa.
Èèrà ni.
Tó mọ orúkọ ẹ̀ wọ́n.
Èèrà pupa.
Pupa báyìí.
Òun ló ń jẹ wá ń bẹ̀.
Wọn ọ̀rẹ́ lẹ̀ ni.
Wọ́n rẹ̀.
Wọn rẹ̀, ó ti lépùpù.
Gbogbo
Ó ti gbogbo ẹ̀ ti bàjẹ́.
Ó ti bàjẹ́.
Gíláàsì pàápàá, tójò bá ń rọ̀ báyìí, Kún sí ti room wa.
omi máa máa rọ̀ wọlé. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run fẹ́ bá wa ṣe ni a bá bàbá tá à ń bá ṣiṣẹ́, ó lọ sílé ògo. Ìgbà tó lọ sílé ògo ni Ọlọ́run wá ràn wá lọ́wọ́ tí a mú ìpèníjà yẹn tá a mú kúrò. A ní space kan tí a fi ń ṣe Sunday school, tí à ń kó àwọn ọmọdé sí. Bí ilé tí apostle agbègbè ń gbé, ó jẹ́ yàrá mẹ́rin. Bá ṣe grab ìkan nínú ẹ̀ nìyẹn. Níbi Sunday school yẹn la bá fi ẹyọ kan kún, ló wá di two rooms self. So àwa ni Ọlọ́run kọ́kọ́ lò láti mú ìpèníjà yẹn kúrò.
Ọdún wo ni tá à ń sọ yìí?
That is 2010.
2010.
2010.
Kẹrìnlá sísìn.
Nígbà tó gbé àkó lọ́pẹ́ bí.
So December 2010 yẹn la ya ibẹ̀ yẹn sí mọ́, táwa bẹ̀rẹ̀ sí ní gbé bẹ̀ títí tí a fi kúrò ńbẹ̀ ní 2013. So dìsín àwọn tó sì ń débẹ̀ wọ́n ń jọ láì. Ara ìpèníjà kan nìyẹn.
Olúwa dẹ̀ mú yín borí.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí yẹn, nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ náà, ṣé bẹ́ẹ̀ náà ni ó ń dùn dáadáa dáadáa títí débi tẹ́ fi wà báyìí?
Ìpè iṣẹ́ ìránṣẹ́ ó wà ńbẹ̀. Àwọn afẹ́ajẹmáfẹ́á yóò wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ tó fúnni lóko ìdí ọ̀pẹ ro. Mostly àwọn ọ̀gá tá à ń bá ṣiṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́ láti máa ní àṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ṣe.
Àwọn alàgbà níbòmíì, àwọn alàgbà á gbógun, ṣùgbọ́n Olúwa á tún mú wa borí. Ṣùgbọ́n kò sí ìjọ tí a dé tí wọ́n ti bá wa jà o.
Olúwa ṣe.
Ṣùgbọ́n àwọn alàgbà yẹn ló máa gbógun tàbí ọ̀gá. Ọ̀gá mi kan, ó ní òun máa frustrate mi títí tí màá fi lọ resign fúnra mi. Wọ́n á dẹ̀ pé kò sọ fún mi, kò sọ fún mi báyìí o. Àwọn tó ń sọ fún ló sọ fún mi o. Mo dẹ̀ pé mo ní iṣẹ́ ìránṣẹ́ máa dà o. Mo ní ìjọ àpọ́sítélì kò ságbà,
Kò sọmọdé.
kò ságbà nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọ àpọ́sítélì. Ṣùgbọ́n kí ná tẹ̀lé? Ohun tó ń tẹ̀lé ni òfin. This is an apostle. Ìbàjẹ́, mo wá sọ fún mo ní, ìbàjẹ́ ẹgbẹ́ ọmọ èèyàn kan ló jẹ́ àpọ́sítélì tó jẹ́ ọ̀gá ẹ̀, ó ti dọ̀ranyàn Ó máa tẹríba fún.
Láti tẹríba fún. Sí problem.
So mo ní ọ̀rọ̀ àgbà kò sí nínú ìjọ àpọ́sítélì bí ó ṣe pé ká tẹ̀lé ìlànà bí a ṣe tò ìjọ. Àpọ́sítélì, wòlíì, ajíhìnrere, olùṣọ́-àgùntàn, olùkọ́ni. Ó ní bó ṣe rí nìyẹn. So ìyẹn ò kí ń jẹ́, ìyẹn mo gbé sọ́kàn kì í jẹ́ kí tí ìpèníjà yẹn bá dé kó fi bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́
Bálàgbà kan bá dé tó báyìí, màá sọ fún ẹ pé èmi gan ti ṣalàgbà rí, ọdún 12 mo fi ṣalàgbà.
Mi ì sì tako ìránṣẹ́ Ọlọ́run kan, àfi kí n máa lépa pé kí wọn kó lè ṣe dáadáa. So tẹ́ bá gbógun, ogun yóò lè ṣe. So àwọn ìpèníjà kéékèèké ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màámi, à ń sọ̀rọ̀ ìpèníjà, ìpèníjà. Ìjọ́ wo ni inú yín dùn jù láyé yìí tó yẹ pé tán bá ta yín jí pẹ́pẹ́pẹ́ báyìí tẹ́ ẹ̀ ní gbàgbé láyé? Ìjọ́ wo nínú yín dùn jù?
Ah, màmá, ojoojúmọ́.
Ah, ah, náà ló jẹ́ ń fi dùn jù sí. Kò sí pé a sùn a jí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bóyá ọjọ́ tọ́mọ ń lọ lé ọkọ ni o, bóyá ọjọ́ tí kinní kan ṣe, kò sí, ẹ máa níjọ́ kan tó yẹ pé ijọ́ má ní gbàgbé.
Màmá, mi tí gbàṣẹ́ ìránṣẹ́ o, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ọmọ tí mo bí last, ọmọ yẹn tí mo bí tó mo ní, òun náà ti travel, tó mi wò last born mi. Ọdún 11 ni mo Mo bí lẹ́gbẹ̀ẹ́ tí mo sénú tí
Náà bí ilé ẹ̀gbọ́n ẹ̀.
Ìjọ tó wá wáyé ẹ wá lójoojúmọ́ nínú yín dùn.
ọdún 11.
Bẹ́ẹ̀ bá ṣe wá rí, ṣe bí iṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn.
Ah, mo dẹ̀ ṣe, mo dẹ̀ gbóyà.
Ọlọ́run tó dẹ̀ ṣe yẹn náà dẹ̀ sì wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Tá ẹ bá sọ yẹn sìn, àwọn tó dàbí pé inú wọn tó ti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rí ènìyàn tí inú ẹ̀ ṣe fún ọdún 11 tó dẹ̀ gbé ọmọ yẹn tó dẹ̀ tún bí.
Mi ì dẹ̀ ṣe nǹkan oṣù mọ́.
Nígbà yẹn.
Nígbà yẹn mi ṣe nǹkan oṣù mọ́.
Wọ́n tó lóyún ẹ̀.
Ṣe rí pé àjùlọ Ọlọ́run nìyẹn.
Mi ṣe nǹkan oṣù
Bóyá gbàtẹ́ bí gan fibroid ni tó di fine boy tẹ́yìn ò mọ̀ pé kíní Olúwa ṣeun. Dádì mi, ẹsẹ̀ Bíbélì wo lẹ fẹ́ràn jù tán bá jí yín báyìí, tàbí tán bá tiẹ̀ béèrè lọ́wọ́ àwọn ọmọ pé, ah, Bíbélì wo ni dádì fẹ́ràn jù, kí mọ́mì mi náà máa rántí ìtàwọn náà fẹ́ràn jù bẹ́ẹ̀ yẹn?
Yes.
Ó ti wà lọ́kàn mi.
Ẹ tó bá yẹ pé ẹ̀ní ti kọ́kọ́ rántí, ẹ kọ́kọ́ sọ ti yín.
Psalm 91.
Èmi ò mọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Ẹni tó jókòó lébi kankan Ni yóò máa gbé abẹ́ òjìji Èmi ò fọ́nrán pé ìwọ ni ààbò àti
Ní a máa ṣe kí ni? Ẹ̀yin àwa wí fún kí ni? Ó ní kí ni? Ọlọ́run mi ti kí ni? Ẹni tí-
ààbò àti odi mi tí gbẹ́kẹ̀lé.
Dádì mi, ẹ̀yin ńkọ́?
Psalm tí mo Tí mo sábà máa ń Wò ní Psalm 132.
Ìpèníjà pọ̀ fún mi. dúpẹ́.
Olúwa, ìwọ tí ń gbénú àwọn ọ̀run, ìwọ ni mo gbójú mi sókè sí.
Sí.
Bí ojú ọ̀dọ́mọkùnrin tí máa ń wo ọwọ́ bàbá wọn, tí ojú ọ̀dọ́mọbìnrin tí máa ń wo ọwọ́ ìyá wọn, títí tí fi ṣàánú fún wa.
rẹ̀. Olúwa.
Olúwa ṣàánú fún wa, nítorí tí a kún fún
ẹ̀gàn púpọ̀.
Torí tí a kún fún ẹ̀gàn àwọn onírera.
Ẹ ṣé ìyá mi.
Olúwa ṣàánú fún wa nítorí tí a kún fún ẹ̀gàn púpọ̀.
Ẹ̀gàn
Púpọ̀.
A lè pé láì jẹ́ wípé a rí àánú gbà, irọ́ ni tí à ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá mi àti màmá mi, kó tó dípa lọ, torí pé àkókò ò bá wa ṣọ̀rẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi wo orin kan tẹ́yin méjèèjì máa ń sábà kọ nígbà tí ó tẹ̀ jẹ́ yẹn púpọ̀ lẹ wá kù nílé, tó jẹ́ pé láàárín ọ̀sẹ̀ kan ẹ lè ṣàìjọba kọ láàárín ara yín.
Jésù dùn láti sìn.
Ẹ̀rí mi lèyí,
Òun yóò ràn mí
wá lọ́wọ́
bí mo jẹ́ tirẹ̀.
Asán láyé yìí
jẹ́.
Ó múlẹ̀ mọ́fò àwọn tó ń sìn Jésù ló ní tẹ́lọ́rùn. Mo fi tara tọkàn mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi
ṣiṣẹ́ fún.
Mo jíṣẹ́ tó rán mi.
Bó ti wù kó rí, mo fẹ́
mi mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀.
Bó ti wù kó rí, bó ti wù kó òrùn mú tó, bó ti wù kí ìjì wà tó, iṣẹ́ tí Olúwa rán wa ó di dandan ká jẹ.
Oh. Bẹ́ẹ̀ni.
Láti jẹ́ iṣẹ́ yìí, a ní láti fi ara wa sílẹ̀, a ní láti yọ̀ǹda ayé wa fún ẹni tó dá wa. Tí Olúwa bá lóun á pè ẹ́ níbi àyè ńlá, tó o bá ń dúró de ìpéjọpọ̀ ńlá, bóyá lórí ọmọ ló ti fẹ́ ṣẹlẹ̀, bóyá lórí ẹbí ni, ọ̀nà Olúwa àwa má rídìí ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí lọ́sẹ̀ yìí, mo wá ń gbà nínú oore ọ̀fẹ́ bàbá mi, Mo fi ń sọ fún yín pé Olúwa á pè yín níbi àyè ńlá.
Amen.
Olúwa á mú yín lọ síbi gbangba.
Amen.
Àgbà yín á túbọ̀ dalẹ̀ lórúkọ Jésù.
Amen.
Àtẹ̀yìn náà mà.
Lọ́jọ́ alẹ́ yín, aṣọ ìbora yín wọn ò ní fàya.
Àmín mà, ẹ
Amen.
Ẹ ní di àbíkú àgbà.
ṣé mà. Ẹ ṣé o.
Iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa gbélé yín lọ́wọ́, nígbà tí ẹ bá fẹ́ kúrò, ta ọwọ́ yín lẹ máa fi gba iṣẹ́.
Amen. Lórúkọ Jésù.
Amen.
Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fara fún ní òjẹ́, ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ̀. A máa kúrò lórí ètò kí ètò míì kí ó lè gorí afẹ́fẹ́, ṣùgbọ́n kó tó di pé a lọ, àwọn tá a jọ kó ètò pọ̀ ní ọ̀sẹ̀ yìí, olóòtú ètò yìí, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣé púpọ̀ púpọ̀. Ayàwòrán mi àtàṣaralóge mi Bọ́sẹ̀dé, ẹ̀yin náà ẹ ṣé púpọ̀ púpọ̀. Èmi atọ́kùn ètò Olúwafúnmiláyọ̀, mò ń kí yín wípé ẹ ṣé.
Ìrìn àjò sọ́run ò rọrùn, ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o, bàbá mi máa má jẹ́ n kú sọ́nà o bí àjọ.